Yẹn, please mute.
I use myself as a case study because àwọn obìnrin máa fi pé táwọn bá ti bímọ, bóyá ayé wọn ti bàjẹ́, low self esteem, low love, wọn love ara wọn, máa fi pé tí bá ti bímọ, kò sẹ́ni tó máa fẹ́ mi. No, it depends on the family you came from. They are all lazy. They all want to do a fast fast track. I married, I was a young lady. I had my child at the age of 22 when I had my first child. I married my husband. Mi ò sọ story yìí fún yín, màá sọ. Ìgbà tí wọ́n gbé bọ̀bọ́ yẹn fẹ́ máa ṣe bí wèrè, tó fẹ́ máa ṣe bí kíní tó, mo bímọ méjì fún. Mi ò tí ì ṣetán ní yunifásitì tó ti ń ṣe bí wèrè. I left. Mo wọra mi gbọ́kẹ́ níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ìyá mi, one thing I love my mother for, she's a disciplinarian. Ìyá mi ò gbàgbàkúgbà. Ìyá mi ò nítorí pé nǹkan táwọn fẹ́ jẹ káwọn fi ọmọ sílẹ̀ níbi kan kíyà máa jẹ. When I told my mother I was like gonna go, mom sí mi ní anywhere tó bá lè gbé ní kó ti gbé padà sí school pẹ̀lú ọmọ mẹ́ta tó ní lọ́wọ́. I went back to school. Èló ló wà lọ́wọ́ mi? Kò sí owó lọ́wọ́ mi. Mo ti ń gbé nílùú òyìnbó. My mother gave, wọ́n ṣẹ́ náírà láti Nàìjíríà. Ìyá mi ò ní o. Láti Nàìjíríà wọ́n send ẹ̀ sí mi kí ba lè máa lọ sílé ìwé. I am a proud biopharmaceutical science today with a master's degree. If I had stayed in that marriage, if I had stayed in that marriage, Ọlọ́run bá ń gbọ́, bàbá tó wọ́n mi ṣe tó ní pé màá nú ẹ̀ kan òbí ẹ̀ máa wá gbé ẹ.
Can imagine.
A fẹ́ ṣe marriage ló ti sọ yẹn. I went on with that marriage torí pé kí láyé máa sọ. Ọmọ kan ló ṣì wà lọ́wọ́ mi, mo bí son mi fún, ó jẹ́ ọmọ méjì nígbà yẹn. Àti mú date Nàìjíríà. Mo rò pé kí láyé máa sọ, kí láyé máa sọ, kí láyé máa sọ. I went on, mo bímọ kẹta. Ìgbà tó dọ́jọ́, ìyá mi ní pé tí ọ̀tá ẹ̀ bá kú, màá ṣayé mi. Because ibi tó ń dé yìí, èmi ti rí ikú níwájú ọ̀tá. If you don't leave that marriage, àwọn ọmọ ẹ, just know that you don't love them. Ladies, we need to know what is called self-love. Tó bá ti tó gẹ́, a ní láti mọ̀ pé okay, eléyìí ti tó gẹ́. When I saw Portable and Dami, the way they were going, bọ̀bọ́ yẹn ṣe máa padà ṣogun, ó máa fi ọmọ yẹn ṣogun wọ ẹ lọ́kọ́lẹ̀. Baby yẹn, she's in the lion's den. Ó máa fi ọmọ yẹn ṣogun owó. That girl do not know her worth. She's classless. And I do not blame her. I blame her parents. As mothers, we need to let our children know that you can do well on your own. Gbogbo àwọn ọmọ ní sí ìtàn bí yìí, wọ́n fẹ́ ṣe, mo fẹ́ fẹ́ sugar daddy. Tó lè lọ fún máa ṣe wọ́n ṣògo owó, mo fẹ́ fẹ́ sugar daddy. Mi ò ní kí anybody bá fẹ́ sugar daddy. Fẹ́ sugar daddy ẹ̀ bọ̀, má sọ the habit. Tó bá ti mí tẹ́lẹ̀, tó bá ti fún ẹ lọ́wọ́, gbà kó
Ọ̀lẹ́ náà ló ń ṣe wọ́n. They go into relationship for their own self. Wọ́n ò lè fẹ́ young boy tó máa bá manage.
Ṣé ṣoko yín, take that money. Sugar daddy mi máa
Guys, please power tap so ẹ bá send
Take that money, use it to do something meaningful. Don't turn it into a habit. Olè ló ń ṣe wọ́n.
Ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa
Olè ní. Kò rí ìyá bí, kò rí ìyá tó, kò lóbi bí. Gbogbo èèyàn tó wá láti ìṣẹ́kọ́ ló máa jẹ́ kí ọmọ máa ṣorí burúkú. Mo rí ìyá tó ń tó ògì, tó ń ta arú, tó ọmọ ẹ̀ ṣe dáadáa. Àwọn òbí kan wọn ti sọ wọn di ATM, wọn kì í lè lẹ́nu ọ̀rọ̀ mọ́. Irú abiyamọ sí ìyá mi jẹ́ nìyẹn. Ìgbà tí mo rí lánàá, mo ní ṣe lè ṣì ní ìyá wọn ní kó níyà.
Guys, please power tap o, ó ní no engagement, please.
Nǹkan irú abiyamọ tí ìyá mi jẹ́ nìyẹn. She has no parental control, and if she's going that way, her end is near. If she's going that way, I used to tell people, èmi dájú gan. I tell my younger ones, mi ò tẹ̀sí máa gbọ́ pé obìnrin sọ pé níbo mo ti fẹ́ gbé. No, I motivate children in our church. Mo máa ń sọ fún wọn.
Ó sọ fún náà, ó náà máa lo, ó máa fi ṣògùn owó. Ó sọ fún Dami náà.
Ìyàn mí pé kí ayé ẹ̀ bàjẹ́. Mo máa ń sọ fún obìnrin tó ò bá ní anything lọ́wọ́, make sure pé oníṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin obìnrin, ẹ make sure pé níṣẹ́ tó bá nǹkan jẹ́ irú 50 50 naira, bóògì 50 naira ló ń tà, have it. Yẹn ló ń pè ní emergency fund. Even though you are in a relationship, you are married to a wealthy man, have your own money. Ní ọjọ́ tó bá máa need, ó wà very important. If Dami has had her own money, she won't be going back to her gutter. Ebi ni Dami padà sí. Tí bá jọ́kùnrin, mi lè fẹ́ anybody tó bá ti bá Portable sùn. Mi ò lè fẹ́ Dami because it irritates the hell out of me for you to sleep with Portable. Is like he's a madman. He's a madman running on the streets to me. How will you allow your daughter to go with a madman where they don't títí better Portable? That is just my own. I am just telling her the fact I don't hate her, I don't dislike her, but her mother failed over her. Kò rí òbí bí, kò ríyàn tọ́ sọ́nà. Ọlọ́run bá wọn tó lẹ́ lọ ṣe máa ń bọ́ àwọn single parent, but if her mother is a single parent, gbogbo single parent ayé wọn, wọ́n ṣépè fún. Kò ń ṣe abiyamọ gidi, kò ń ṣe abiyamọ, abiyagbá ni tó fi lè jẹ́ kí wọ́n mọ̀ ẹ̀ kó wọnú ìdọ̀tí yẹn lọ, tí gbogbo Ìbàdàn lọ bá olórí burúkú Portable yìí jà. Ó tún wá padà, ó tún wá lọ gbé ebi ẹ̀. The world is cursing her. She's a disgrace to all womanhood. I rest my case. Thank you so much. I have to go back to work.
Ẹ káàsán, ẹ káàsán, àmà síta ní kí everybody o. Ṣé ń gbọ́ mi ṣá? Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí ọ, Yorùbá ọdún wọn máa ń sọ pé tíyàn bá bí ọmọ kó kọ, then at the same time wọ́n máa ń sọ pé tó bá bí èèyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Ṣe rí, in another way, ẹ má jẹ́ ká blame parents girl yẹn because ó ṣeé ṣe kéèyàn tọ́mọ kọ́mọ ya nǹkan tó fẹ́ yà.
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣeé ṣe kéèyàn tọ́mọ kọ́mọ rò pé bóyá nǹkan tó ń ṣe nǹkan tó dáa lójú ara lòún ṣe.
Ọláyínjọ, thanks. God bless you.
Torí báyìí, everybody ní nǹkan tọ́mọ yẹn ṣe dùn, everybody ní nǹkan tó ṣe ló dùn, torí pé kí ni ìjọ́ kìíní àná yẹn nìyí tẹ́ni yẹn gbé ẹ sáyé tó sọ ẹ́ di èèyàn yẹpẹrẹ.
Ó yé mi.
Ìwọ tó níyì níbi tó ti ń bọ̀, táwọn èèyàn ò dẹ̀ mọ ibi tó forí pamọ́ sí, tó dẹ̀ níyì, tó di pé wọ́n gbé ẹ síta. Èèyàn kan wá gbé ẹ síta, ó yẹ̀yẹ́ ẹ jẹ́ mood Mr J or something like that. Èèyàn kan wá gbé ẹ síta, ó sọ ẹ́ di èèyàn yẹpẹrẹ, ó dẹ̀ ṣe ń gbà kẹ́ni ẹ ní access láti mọ ibi tó wà àbí láti bá ẹ sọ̀rọ̀. Irú orí burúkú okó òru fẹ́ dó, irú orí burúkú owó òru ẹni ẹ fẹ́ fún ẹ náà. Èèyàn tó yẹ̀yẹ́ tí gbogbo ayé rí, ó wá padà wá bẹ́, wá ń sọ fún ẹ wípé pẹpẹ sí o, kíní kan ṣe kíní kan, ó dẹ̀ fún èèyàn yìí láyè láti ní àyè láti sọ pé ó tiẹ̀ fẹ́ gbóhùn ẹ̀ yàtọ̀ sí pé ó rí ẹ lórí ibi tó bá ti ń sọ̀rọ̀. Bó tó rí pé àwọn ọmọbìnrin tó wà níta láyé ìsìn yìí, wọ́n ti ríra wọn bí liability. Because I said it some platform some days ago pé when last I traveled to Nigeria last year, I saw a lot of things about ladies in Nigeria. Mo wá wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọ yìí máa má rí mọ́ báyìí ṣá? Because obìnrin wọn ti sọra wọn di, I'm sorry to talk like this, ẹ má bínú ẹ̀yin àgbàlagbà o. Obìnrin, àwọn ọmọbìnrin wọn ti sọra wọn di mẹ́ta kọ́bọ̀. Wọ́n ti sọra wọn di mẹ́ta kọ́bọ̀.
Good afternoon. Just mute. Somebody is dropping in.
Okay, ma.
Nígbà tí mo kéré, think I should be around 17 or 18, 19, 20 then. Tá a bá fẹ́ bóbìnrin sọ̀rọ̀, ẹ̀rù máa ń bà wá àti bóbìnrin sọ̀rọ̀ ni. Kì í ṣe pé àmúra dáadáa. Àwọn tó bá ní ìgboyà ló máa ń bóbìnrin sọ̀rọ̀ ńgbà yẹn. Tá a bá dẹ̀ tún bóbìnrin sọ̀rọ̀ gan, kó tó di pé a máa lè bára wa ní àjọṣepọ̀ gan, àbó máa wá mi wálé gan, a ti pàdé níta láìmọye ìgbà, torí ẹ̀rù máa wà náà àwa méjèèjì pé à tá a bá súnmọ́ra wa, kó má lọ doyún, kó má lọ doyún. Bọ́ láyè ìsinyìí, kò sírú nǹkan báyẹn mọ́, kò sírú nǹkan báyẹn mọ́. Irú role tọmọ yìí play yìí, táwọn èèyàn bá ṣépè fún, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Dami, wọ́n advice ẹ ni. Ìwọ ni kò gbọ́.
Ṣó wà ń bí báyìí? Ṣé Dami wà ń bí?
Ó wà ń bí, ó wà ń bí. Òun ló kọ́ mi.
Ó disappoint mi. Kó máa gbọ́ nǹkan tí mò ń sọ, toró mọ̀ mí. Èmi máa ń gift ẹ̀ dáadáa, ó mọ̀ mí, ó máa ń share Ó máa ń share mi ní live ẹ̀.
Ó ti sọ, ó ní ẹ ṣé o.
Ó máa ti lórúkọ mi báyẹn, á lọ wò ó. Ó mọ̀ mí dáadáa, ó disappoint mi gan.
Ìbá àwọn ọkùnrin ló ń advice ẹ, tó bá wọn kó má gbọ́.
Ó disappoint mi gan gidi gan, torí pé ẹni tó lọ báyìí, àwọn èèyàn, torí pé tí nǹkan tí a kì í jẹ, nǹkan tí a kì í, nǹkan tá a bá ń jẹ bá tán, tí nǹkan tí a kì í jẹ bá kù, ló ń jẹ́ kó máa manage Portable Nàìjíríà.
Lẹ́nu ẹ̀ sàn, Dami, ó ní káwọn èèyàn máa sọ̀rọ̀, tó bá ṣẹ̀ wọ́n máa bá ẹ wí. Man, you have beg people, what else do you want? Gbẹ́nu ẹ̀ sàn.
Òun ló jẹ́ kó máa manage Portable Nàìjíríà.
Jẹ́ kó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí pé tí nǹkan tá a bá ń jẹ bá tán, nǹkan tá a kì í jẹ ló kù láti bó sí.
Wọ́n á yìí sọ tèmi ìtọ́lá ni wọn ò ní sọ nǹkan kan.
Ìwọ tó yẹ pé òun fọ láṣayọ̀ ni níbi tó ti ń bọ̀, tí ò bá dẹ̀ wá rí bẹ́ẹ̀ mọ́, wá wà lórí ọwọ́ ẹ̀, wá wà lórí ọwọ́ ẹ̀. Anybody ò lè bá ẹ sọ̀rọ̀ anyhow, anybody ò lè ta sí anyhow, torí pé wọ́n gan ti ó ti wà ń lókì, ó dẹ̀ ọ̀rá ń jayé ẹ̀ ń lókì ẹ̀ náà ni. Tó bá dẹ̀ tó ti pọ̀, àwọn èèyàn dẹ̀ tún mọ̀ bó wá sọra ẹ di, ó sọra ẹ di ní wọn nǹkan tí mo lè fi pè é.
Ó sọ di free access now, kọ́ máa gbélé kọ́ máa mú at any time.
Ọkùnrin fẹ́ ṣé yín báyẹn Ọkùnrin ń fẹ́ ẹ fẹ́ra mọ́, ṣé òun ò báyàn kan sùn láti jọ yẹn ni?
Ó tiẹ̀ ní any explanation fún àtọ́.
Ṣé òun ò báyàn kan sùn ni? Tó bá ní pé ẹ ṣé wọ́n dé àbí wọ́n dé, kí ló expect? You reply to him.
Kí ló expect tó bá lé mi kúrò lé wọn níwájú mi Ẹhẹ́n, o ní láti máa pariwo, máa paint, kó máa gbógun Torí ta ni?
Kí ló expect? Kí ló expect kí n wá bẹ́ẹ̀ ni? You reply to him.
Torí ta ni?
You will reply to him. Gbogbo owó tó sọ pé ó ń fún ẹ, tó ti ń fún ẹ lówó láyé ẹ, lọ calculate gbogbo owó yẹn. Ṣó ti wọ 5 million ní àbówọ 10 million? Ilé tó gbà fún ẹ, tó ń pariwo pé òun gbà fún ẹ, ṣó ń san 1 million bẹ́ẹ̀ lọ́dún ni?
Àlàyé ilé Sango tí ò lè ju 250 300 lọ. Àní Sango.
Wá calculate iye tí wọ́n gan ti ná nínú ayé fúnra rẹ̀, ṣé kò ju owó tó ti ná fún ẹ lọ ni?
Òbò tó ń dó gan ìyẹn ń kọ́ lásán tó bá ń sanwó fáṣẹ́wó ńkọ́.
Ṣé you understand?
So soy boy, mo ti Ok, mo ti ẹ follow kíní mi padà, ẹ fi dá mi ló máa wà wá.
Yeah, SOJ pè mí SOJ. Ẹ máa ń ṣẹlẹ̀, ó ní ìdè rárá. Bọ́bọ́ yìí ó fuck gbogbo ṣé wọ́n gan yára pé àwọn ọkùnrin ò support nǹkan tó ṣe. Ìwọ táwọn èèyàn dẹ̀ support ẹ, mo wà ń bẹ̀ ń jọ tí Mama Shita tó fi wọ live ẹ, tó dẹ̀ fi ṣòwò fún ẹjọ́ ẹ̀, mo wà ń bẹ̀, gbogbo àjọ wà ń bẹ̀ ẹjọ́ yẹn, everybody ló ṣùgbà ẹ̀. Mo wà ń bẹ̀ ǹjọ́ táwọn èèyàn lọ́fẹ̀ẹ́ bá ẹ rajà, táwọn kan wá sókè tó wá ń ṣépè fún ẹ, àwọn kan dẹ̀ ń wá sókè, wọ́n dẹ̀ ń support ẹ pé má lọ bẹ̀, má lọ bẹ̀, má lọ bẹ̀. Kí ló fẹ́ gbà bẹ̀? Bọ̀bọ̀ yẹn tó yẹ pé olóòórùn, I'm sorry to say, tí Portable bá ń gbọ́ kó máa gbọ́, tó máa fẹ́ record ẹ̀ fún, kó report ẹ̀ fún Portable tó yẹ pé olóòórùn ni ó ń.